Lónìí o, mo kí yín káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lẹ́tò. Mo ní àtìlọ látijọ́ Friday, àtúndé padà lónìí, ọkọjá bẹ́ẹ̀. Friday groovy orósì, ọjọ́ Sátidé ó lékeka, ó kọjá bẹ́ẹ̀. Àná ọjọ́ Sunday gan, ẹ wò ó, aláǹgbá gbé nǹkan hánu gan dánwò, ọkọjá bìkíáfù. Mo kí gbogbo yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Aṣíwájú Àfọlábí Tóní Akínlọ́nù Triple A, ó jẹ́ tí wá di four triple, ó tí wá di 4A báyìí, quadruple A ní, torí pé aṣíwájú gan A ní, Àfọlábí A ní, Anthony A ní, Akínlọ́nù A ní, ó di 4A. Ẹ kú àbọ̀ sórí ètò. Ades Ọláyínká mọ̀lẹ́yìn náà, bó o ní iṣẹ́ wa. Ryan Sharif orí yìí o, ẹ kú àbọ̀. Adex Olúwa Ọláyínká, wọ́n ní long time sir, ẹ wò ó kọjá àbíkíáfù. Fúnmilọ́lá Kẹ́mi Adéyẹmọ, mo rí yín o, ṣé àlàáfíà lẹ́wà? Ṣọwọ́yá lẹ́tọ̀ eléyìí, Dayọ̀ Agboola Rédíò TV láti kàn sí yín káàkiri àgbáláyé. Ẹ̀yin ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ní 28 of October tó kọjá lọ nìkan nílé ayé máa ń parẹ́ o. Kálukú ló ń sá sálà kiri. Ayé lè parẹ́ lásìkò yìí ó kí gbogbo wa ní òkú Ọlọ́run bá mú wọn. Kápẹ́ lọ́hùn mọ̀ọ́mọ̀ ẹni Ọlọ́run bá ń sọ ọmọ ẹ̀dá aṣọ wáyé.
Bẹ́ẹ̀ ni o, ẹ má fi para, ọ̀tá pọ̀ lóde. Ẹ má fi para, ọ̀tá pọ̀ nísàlẹ̀. Ẹ má fi para, ọ̀tá pọ̀ ní surrounding ẹ.
Májì wá sí wáyé. Bíbí bí máa mi ò. Máma fi para ọ̀tá pọ̀ lóde.
Ìwọ tó ń wò mí yẹn, má fi para. Ó lè jẹ́nu iṣẹ́ ló wà ní, má má fi para. Bóyá nù lé ló wà, má fi para o. Ó lè ṣe inú mọ́tò gan ni wọ́n wà jọ, má fi para, má fi para, ọ̀tá pọ̀ lóde.
Ẹ̀yìnkùlé lọ́tà wà ìkúlé láṣẹ pé.
Tọ́tà bá wà lẹ́kùnlé, gbàwájú ilé jáde. Innocent Akpaka, ọmọ Ibo tí ń ṣòwò, ẹ̀kú àbọ̀ sórí ètò. Àdègódègò, bó o ní ṣó ń bọ́ sí, ṣó ń bọ́ sójú ẹ̀, ṣó ń yí wọlé. Hey! Tàǹsó kọ̀ mí fún ọ Wàsíù K1 The Ultimate. Tẹ́ ẹ bá ń dárúkọ àwọn olórin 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 lórílẹ̀‐èdè Nàìjíríà, ìkan gbòógì lára wọn rèé. Alẹ́ mi gan jẹ́ aṣọ àkọọ́lé mi ayárin mò ń gbọ́. Mọ́mí tí a Olúwa tó yín Àtàndá, orí yín o, ẹ kú àbọ̀. Olúwa tó yín Àtàndá, ṣàfihàn lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò. Mórí yín yẹ́sìkẹ́, àgbùdọ̀ fojú pa yín rẹ́.
Torí bí bí máa mi ò. Wá sọ fún òun fẹ́ rọ́ọ̀kì. Wá sọ fún òun fẹ́ gbàgbé.
Èmi gan fẹ́ rock, mo fẹ́ gbádùn.
Wá sọ fún òun fẹ́ rọ́ọ̀kì. Wá sọ fún òun
Ẹ máa enjoy ara yín lórí ètò Ṣọwọ́nyá o. Ẹ ti mọ̀ pé authentic là á máa mú wá. Picture yẹn máa clear níbi ojú ọmọdé, ẹ̀yin náà rí. Sound gan ó máa clean níbi ìgbà tẹ́ bá wà nínú studio. Àwa náà kọ́, Ọlọ́run ọba ni. Yẹ́sìkẹ́, Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà. Baltimore làwọn fi kalẹ̀ sí o, nípínlẹ̀ kan tó pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Oríṣiríṣi ohun là ń rí.
Lórí íńtánẹ́ẹ̀tì nowadays, lórí social media, oríṣiríṣi ohun là ń rí. Wọ́n máa wí pé oríṣiríṣi ọ̀bẹ là ń rí jọ kú erin. Bá a ṣe ń ro tó dáa lórí íńtánẹ́ẹ̀tì là ń rí tí ọ̀dá. Bá a ṣe rí àṣà tó yẹ káwọn èèyàn máa ń kọ́ là ń rí àwọn àṣà tí ò yẹ kéèyàn máa kọ́. Ẹ ṣáà mọ̀ pé gbàgbé kálukú kò sẹ́ni tó mọ̀ pé òun bọ̀ wá bá íńtánẹ́ẹ̀tì ilé ayé. Adélé ayé laba náà ni ẹlòmíì dẹ̀rẹ̀ íńtánẹ́ẹ̀tì bá lé ayé náà ni àwọn ògbóskò skis nìyẹn. Àwọn tó ti kó bí ilẹ̀ yìí nì mọ́ kí yín o wò fún ẹnì kankan èé. Lánàá òde yìí, ààrẹ pátí Mr. Ṣáyó, Mr. Ṣáyó, wọn máa wò pé ta ló jẹ́ Ṣáyó. Túndé Ọládàpọ̀ ni ó ṣọjọ́ bí ẹ̀ lánàá. Ó pé 50 years, 50 ọdún lórí ilẹ̀ alàyè. Gbogbo aláwa bẹ́ẹ̀. Baltimore gan mọ̀ pé òun gbàlejò. Ǹjọ́ Saturday kan wá ń kọ́ o. Marriage tá a lọ yìí ṣe ní McLean Boulevard, ọkọ̀ jáde kíáfù. Yínká Mojímọ́lá ló pè wá o. Àrè bá ṣe àjọyọ̀ ní ọmọ àkọjá bẹ́ẹ̀. Saturday lẹ́yìn tá a tún bọ̀ yìí, òde wà, òde wà. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ, ẹ kàn sí mi, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹ pè mí lórí 443-760-8578. Kò tí ì pẹ́ jù. Bójú orílẹ̀-èdè Nàìjíríà ló wà, ó sì lè gba visa ẹ láàrin ọjọ́ 6 òun kó máa bọ̀. Bóyá ticket, owó ticket ẹ ready ẹ lọ́ba tán. Ìwọ gan jó, ìwọ gan jó fúnra rẹ. Fìdílé Mọ̀mọ́dù lọ́rùn lẹ́ẹ̀ tí ò bá tiẹ̀ fẹ́ jó, ìwọ gan dáńsíá. Ẹ́. Àní kí wọ́n
Ìyá pẹ̀lú, ìyá pẹ̀lú, ìyá pẹ̀lú, ìyá pẹ̀lú, ọ̀rẹ́ mi ìyá.
Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín o, ìyàwó pírẹ́sidẹ̀ntì ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣànú, wọ́n wọlé. Ẹ̀kú àbọ̀ sórí ètò. Èmi a máa ní màmá ọkọ tó ṣá prápra nìyẹn. Ẹ wo ìkéde pàtàkì tí wọ́n sanwó fún eléyìí tó bá di lọ́jọ́ Thursday òye yìí tá a fẹ́ mú ìyànjọ́ 4 òní. Wọ́n fẹ́ gbéyàwó fọ́mọ wọn o, ìyá ọkọ nù níjọ́ Thursday eléyìí àtijọ́ Sátidé tó tẹ̀lé. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́n pa ẹ̀, ẹ̀mí bàbá ló ń ta lóyìn báyìí tí yín. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ àdírẹ́sì, wọ́n sọ àdírẹ́sì nígbà bá yá, wọ́n sì ṣàkókò ẹ̀yẹ yá àti kọ́kọ́ book ẹ̀ náà péjọ Thursday nírọ̀lẹ́ Thursday. Ẹ̀mí bàbá ló ń ta ló pè ní àwọn Ọ̀ṣọ́bùkọ́lá ni Ọ̀ṣọ́bùkọ́lá ò pé méjì níléṣà, àwọn Òjèṣàrè nìyẹn. Àwọn náà ń fa fẹ́yàwó fọ́mọ wọn yẹ́sìkẹ́ yẹ́sì kolobia. Bákan náà ń jọ Sátidé, ẹ wò ó, ẹ book gbogbo Saturday yẹn, ẹ ní ẹ lọ bí iṣẹ́ kankan, ẹ má lọ bí program kankan, program wọn ní kẹjá yọjú sí ń jọ Sátidé. Yes, orí ètò náà la wà o. Ṣọwọ́yá náà lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Alẹ́ gbọ́dọ̀ mí ṣe ẹ̀. Adéyẹmí Abíọ́dún David, àbúrò mi kan báyìí, àwọn ti Sauti nìyẹn, bàbá àbèjì bóò ni. Davido, ẹ kú àbọ̀ sórí ètò, bóò ni. Ara àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà ní South Africa ní àwọn tó ń ṣojú Nàìjíríà dáadáa lọ́hùn, ẹ lè believe ẹ̀.
Ọ wọlé sórí ètò bóò ni àwọn ìbejì ńkọ́, ẹ̀kú iṣẹ́ ẹ̀. Ìwọ tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ ẹ rèé tó wọlé sórí ètò wa, Ṣọwọ́ yálẹ̀ léyìí láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí Facebook pages, bẹ́ẹ̀ lẹ́ máa wò wá lórí Instagram, bẹ́ẹ̀ lẹ́ máa wò wá lórí YouTube live ní o, live. Bákan náà lẹ́ máa gbọ́ wá lórí radio station wa tẹ́ ẹ lè download lórí fóònù yín tàbí tẹ́ ẹ máa gbọ́ lórí kọ̀ǹpútà yín tàbí lórí iPhone yín àbí lórí iPad yín. Ẹ wo ẹ̀yẹ kọ́ lọ sí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola Radio síbẹ̀, yóò gbé jáde. Ẹ download ẹ kẹ́ máa gbọ́ wa 24 hours non stop. Mọ̀ wípé kò sẹ́yìn tó lè dorí kodò bí àdán o, àfẹlẹ́ yìí tẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde, torí pé àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà ìjàkadì kọ́ ìjàkadì kọ́, àdúrà wa lọ. Alágbàlẹ̀tù ọmọdé làwọ́. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ sáré wọ yàrá kéde. Wọ́n ti ń ṣẹ́jú sí mi pé àá ṣé ìlú wọ yàrá kéde ni. Wàsíù náà lọ dálẹ̀ ẹ̀kọ́ wájú. Fúnkẹ́ Thompson, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà. Lọ́wọ́ yára ilé ìjọ. Ṣùkùṣùkù bámbám. Ṣùkùṣùkù bámbám. Wàsíù mọ́kàn lẹ́yìn orí ètò mọ́ wa. Àbí tí bá dẹ̀ gbọ́ ní tí ìjọ ẹ̀ dàbí ẹ pé bóyá mo proud. Ẹ́ Idán lọ lóríta mẹ́ta. Idán lọ lóríta mẹ́ta, ẹ bá mi túmọ̀ ẹ̀ sí èbó. Magic is going at the end of three. Oríta mẹ́ta. Oríta at the end of three ta of three. Ah. T junction kọ́, ẹ wọ́n pè é T junction. Ẹ túmọ̀ oríta mẹ́ta sí èbó, it's not T junction. Ah. Wọ́n pè ní T junction torí pé ẹ ti rí oríta mẹ́ta, ẹ wá lọ́jọ́ tí bẹ́ẹ̀ ń ọ̀fẹ́. Idán is magic. Idán ń lọ, magic is going lóríta mẹ́ta at the end of three ẹ̀ta tata. Ah. Kò tán síbẹ̀, idán ń lọ lóríta mẹ́ta. Fúnkẹ́ Thompson, mo rí yín. Adéyẹmí Abíọ́dún David, ẹ kú àbọ̀. Tọ́lá Olùpọ̀jọ́ Bùkọ́lá, mo kí yín. Èé, ẹ̀jẹ̀ ara wọ yàrá kéde ẹ̀. Ọ̀dà ẹ̀ ṣe ẹ̀rù ọba lèmi gan bà ọba tó.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọkọ̀ o. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé torí tòní àtúndùn ó dàgbọ́n kó àtúnṣe yìí. Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí. Ṣọwọ́nyá. Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́ sọ ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé torí tòní àtúndùn ó dàgbọ́n kó àtúnṣe yìí. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best plan.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius B Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là, because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúkóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o.
Bàbá nìyẹn.
Ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bùn bíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Bá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Lamẹ́ríkà. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta The ultimate in audio visual. Babalonta Production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ ń sáǹpù ọ̀mì eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀ ètò tó ń kọ́ ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ òòrùn, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ooo, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ gbórin àbẹ́ ògbérin orin ẹ̀ lórí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ àyọkà rè. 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 Ọlá ìdédé. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ̀. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, lówó ọjà kájẹ́ bùbájẹ́ olówó ọjà tàbó ohun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájẹ́ bùbájẹ́.
Jẹ́ ká jọjó ijó àdá wa súpà wá ọ̀rẹ́ dákun bá mi jọ. Jẹ́ ká jọjó ijó àdá wa súpà wá ọ̀rẹ́ dákun bá mi jọ.
Ẹ wá kájọ jó, ẹ wá kájọ ṣètò, ẹ wá kájọ gbádùn ara wa lórí ètò Ṣọ́wọ́yá náà ni o. Àtúntì wọlé àti ti yàrá àkéde dé. Amaka Wilson, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Amaka Wilson, how dey go dey go? Welcome to the show. This is Ṣọ́wọ́yá live from Dayo Agboola Radio TV. We are based in Baltimore, in a state called Maryland in America. Yes, if you are joining us for the first time, please go to Google Play Store, download our radio app there. It's free, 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 no advertisement. Yeah, be sure of that. Then you can join us on these pages on Facebook. Service Dayo Agboola, that is one. Babalonta 2, Dayo Agbo Media Diamond 3, Dayo Agboola Radio TV, that's number 4. You can join us on this Instagram handles. Yes, go to Dayo Agbo 2017.
Go to Lonta Baba or go to Samis Agboola. Yeah, on YouTube, just type Dayo Agboola on YouTube and we'll be there. Laomi Ephraim, Lumi Ephraim, I can see you. Lumi Ephraim, mo rí ẹ, mo rí ẹ, kú àbọ̀ sórí ètò. Olúmídé ló ń jẹ́ bẹ́ẹ̀. Olúmídé onílù bóòní, ẹ kú àbọ̀ sórí ètò yé.
You can dance. It's another super system you can dance. I like it, you like it, you like it. I love it, you love it, you love it. Jẹ́ ká jọjọ́ ìjọ ara wa sókà.
Mo ní gbádùn kẹlẹ́lẹ́ ní tá a bá ti parí ètò. Tá a bá ti parí ètò, tá a máa parí ẹ̀, ìgbádùn kẹlẹ́lẹ́ ní. Ìgbádùn tí ò sẹ́lẹ́gbẹ́. Dayọ̀ Agboola Radio TV náà ni. Àní òsẹ́yẹ tó lè dorí kodò bí àdán. Abẹ́lẹ́ ìdájọ́ bá tẹnu ẹ̀ jáde. Àwa mọ̀ làgbà adìyẹ funfun, òkú làgbà adìyẹ. Agbalẹ́tù ọmọdé làwọ̀ ìjàkadì kọ́, ìjàkadì kọ́ sẹ̀, àjùra wa lọ, àjùra wa lọ, ìjàkadì kọ́. Ẹ máa jẹ́ ìwà lójoojúmọ́ Monday to Friday. A kú ọ̀sẹ̀ tuntun tá a tún ti mú lónìí o. Ẹ ń gbọ́ wá máa di Saturday, Sunday báyìí. Oṣù yìí yóò tún kásẹ̀ lẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ July, ẹ wò ó, a máa yí party fún yín. Máa pè yín, a máa jọ sọ̀rọ̀, a máa yí party fúnra wa, àbí bó ló ti jẹ́? Yes, Colombia rèé kò sí gàyà ẹ̀mí náà nìkan ẹ̀mí sọ mí lẹ̀.
Òṣùpá òpè méjì àtúndé.
Òṣùpá òpé méjì, ọ̀kan ṣoṣo lòṣùpá. Ìràwọ̀ lè gbégbèje, ọ̀kan ṣoṣo lòṣùpá tí ń taná káàkiri àgbálá ayé, tí tàn mọ́lẹ̀ fún ẹni kéèyàn lè rí náà.
Ẹyẹ dábì kéré. Òṣùpá òpè méjì àtúndé.
Mo ní kẹ́ ẹ mọ̀ pé àwa ẹ̀ ń sọ̀rọ̀ nípa ìjọba, ṣùgbọ́n tá a bá rò ohun tó yẹ kíjọba ó yẹ fáwọn èèyàn, a máa rọ́ kókó létí wọn ká lè gbọ́ ni, torí pé àwọn ọ̀ṣẹ́gbẹ́ kankan, ẹgbẹ́ tó wà lórí oyè ọlọ́ọ̀fẹ́ kó wà bẹ́ẹ̀ mọ̀ ni. Wọ́n ní kò sí aláṣẹ tàbí ọba tó jẹ tọ́wọ́ Ọlọ́run ò sí ń bẹ̀. Ẹ lórí kì wọlé ni, all right. Ẹ̀yin náà rí kí ẹ wọlé, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run ràn ògùn wa lọ́wọ́. Pàtàkì jùlọ, ẹ jẹ́ á máa gbàdúrà fún lédè wa Nàìjíríà. Màmá wípé tí Nàìjíríà bá dáa, kí là ń wá káàkiri? Gbogbo tá a fẹ́ bẹ Nàìjíríà. Adéwálé Ọlọ́lá, àwò bàbá ló ń ta. Adéwálé Ọlọ́lá, àwò PTA. Adéwálé Ọlọ́lá, ọkọ Adébíní. Adéwálé Ọlọ́lá, bàbá tíbẹ̀rìn, mo kí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní bàbá nìyẹn, ó kọjá bìkíáfù. Ayùdé yùdé, ẹ tún káàbọ̀ sọ́jọ́ Monday òní. Tó bá yẹ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo kí yín, ẹ kú àbọ̀. Sawoski, mo rí yín o, orí Instagram lẹ́yìn wà. Fún bí Olújuyìgbé bóò ni àwọn bàbá ló ń ta. Ẹ kú àbọ̀ sórí ètò ẹ̀ka sí yìí yìí.
Obìnrin ló ń níjọ. Èèyàn ni wípé ẹyẹ yìí lurẹ́yẹ.
Àníṣọwọ́ yá lẹ́tọ̀ eléyìí. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí
Wọ́n sájà Ògùn wọn ò bá yá.
fáwọn ọkùnrin ni o. Wọ́n tó bá di pé 50 years, wọ́n níye bí 70 ọdún lọ́lọ́run yàn fún yàn, 70 years.
Ohun tó o bá ti ṣe láti kékeré tó ń pé 50 years, wo wájú ẹ, kó o wẹ̀gbẹ́ ẹ, kó o wẹ̀yìn ẹ wò. Hey.
Wọ́n máa kó bí bọ̀rìṣà, òrìṣà wọn ò tóbi. Wọ́n máa kó bí bọ̀rìṣà, òrìṣà wọn ò tóbi. Wọ́n fi ìgbín bọ́ Yemọja, Yemọja yíjú padà, ó lé wọn lọ.
Wọ́n ná fàájà bọ̀gún, Ògún kọ̀, ó lóun ò gbajá. Ògún kan ti ń jẹ àwọn tó yàtọ̀. McDonald's lògún ń jẹ àbí KFC. Wọ́n fòbí bẹ́ẹ̀ òrìṣà, òrìṣà lòun ò fẹ́ o. Òrìṣà ní bíà àtẹnẹsí lòun fẹ́ mu. Mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò. Mo rí yín gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ọmọ àṣìpè, how dey go dey go. Ah, Délé Abíọ́dún rèé, Àdáwà Super King. Pẹ̀pẹ́ pẹ̀pẹ́ pẹ̀pẹ́. Ẹ máa gbọ́ àwọn gìtá yẹn. Wọ́n ti ta àwọn irú gìtá yìí tipẹ́tipẹ́. Wọ́n ti ta àwọn gìtá yìí tipẹ́tipẹ́. Àwọn èèyàn ti ṣiṣẹ́ lérí irú gìtá yìí. Àwọn ọmọ tó ń kọ́ gìtá ń sìn wọn tarú eléyìí o. Kọ́ ti ta gìtá 1.5 nìkan náà ń ta. Àwọn náà ti ta eléyìí, authentic ni ẹ gbọ́. Ẹ lè máa dájọ́ sí i yé. Orí ti tán lé olórin. Wọn rórin kan mọ́. Kí ló ń rẹ́gbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ̀? Kí náà fún ẹ tán ní kó gbà kó jẹ? Wọ́n ti mọ̀ pé òun ló ń jẹ ńlé, wọ́n wá ní ọgbà kan jẹ. Wọ́n náà wá gbà tọ́pọ̀ fẹ́. Ọjọ́ bá ti ní kó gbà kó jẹ, wọ́n náà ní ẹgbà ẹjẹ́ fúnra yín yẹ́sìkẹ́. Gbà kó jẹ́ lẹ́lòmíì gbà tó jẹ lójú òun tó bá tiẹ̀ lọ. Gbà kó jẹ́ lẹ́lòmíì ṣe tó yẹ pé wọ́n ti nǹkan mọ́ lọ́rùn. Wọ́n gbà jẹ mọ́ ẹ́. Tí ẹ bá wojú aago yín lọ́dọ̀ tí wàá bí aago 2 kọjá ìṣẹ́jú 24. Lucita Andrew, ah, Joyce Andrew, I can see you long, long, long time. Hey, how you doing? God bless you. You right on the show. This is Showoya from Dayo Agboola Radio TV. Welcome to the show. Yes, Ke. Màmá wípé ẹ ń bá bómi ìṣẹ́wọ́ mọ̀ bó ń jẹ. Àlẹ́ ń bá bóre ọ̀fẹ́ ń kọ́ bàdúrà. Lucita Joyce Andrew, I can see you. How's everything? The grandma, what's up? Eh?
Àríyá ṣe létò létò àǹtí. Àríyá ṣe létò létò sísí. Títí bí bá wọlé,
Bèbí mi máa fòyà. Títí tó wọlé, ó ń bọ̀ wá jẹjẹ.
Tìbí kọ́
Àgbẹ̀bí. All right, all right.
Àríyá ṣe létò létò.
Lórí lẹ́bù yìí, a máa já lọ. Ẹgbẹ́ lèyí, Àlàbí Ògúndépò ni yẹ́sìkẹ́.
Wá bá mi nílùú Òṣogbo.
Hey.
Ẹ pẹ́ láyé ayé àbílà ọmọ iṣọ́.
Holy fòsì káyà. Ẹ̀mí náà ní nǹkan, ẹ̀mí náà ní nǹkan, ẹ̀mí sọ mí lẹ́jọ́, jùmílẹ̀.
Àṣeyẹ lálákàn ṣe tiẹ̀ epo rẹ̀ lódò. Àṣeyẹ lẹ́sẹ̀ ẹsẹ̀ ẹ̀kọ́ yín, àṣeyege lẹ́sẹ̀ oríire lẹ́sẹ̀. Lágbára lọ́wọ́ Olódùmarè ọba tó dá wa. Ẹ rí nǹkan. Àmọ́ ewúrẹ́ lẹ́kàn òkú bí ajá rí. Agbọmọmọmọ kì í fọhùn bí èèyàn. Ajá ò ní gbó kó fóun jọra àbò. Ẹyẹlé ò ní.
Ẹ má wọ́ọ̀rì, tó bá di ọ̀la á padà sórí ibẹ̀ yẹn, á mú láti bẹ̀ yẹn. Bàbá wa Olóyè Àlàbí Ògúndépò nìyẹn.
Ẹ jẹ́ gbìyànjú àti máa round it up. Ẹ jẹ́ ń pe Pásítọ̀ Máyọ̀wá Ọjà Ọmọ káwọn náà bá wa dá sí i. Ó dà. Ẹ wá wo tólúwa ti ṣe nínú ayé tèmi gan. Wà látàláì Olúwa dànlọ́lá.
Everybody join me, let's pray Jehovah. Everybody join me, let's pray Jehovah. Amen.
Come and see what the Lord has done. He has done wonderful things for me.
Wá wo tọ́lọ̀ ṣe nínú ayé tèmi gan. Ó ṣòun ńlá pàǹtàpàǹtà kìrìtìkàbìtì nínú ayé mi ẹ̀. Come and see what the Lord has done.
Everybody see all the wonders of God. Everybody
Àní ẹ wá wo tólúwa ṣe nínú ayé tèmi.
Impossibility has
Olúwa ti ṣe rere nínú ayé mi. Ijó ló kù tèmi ó máa jó. Ẹ̀rín ló kù tèmi ó máa rín. Wùmí Àbẹ, mo rí yín o. Ẹ kú àbọ̀. Wùmí Àbẹ ṣáàpì àlẹ́wà. I can see you, I can see you, God bless you. Ẹ kú ọjọ́ Monday.
Come and see what the Lord has done. He has done wonderful things for me. Amazing, amazing works of God. Everybody join me, let's praise Jehovah. Everybody join me, let's praise Jehovah.
Come and join me to praise the Lord. Ìbé ńlá ẹ. Ẹ orí pọ̀lẹ̀ kí àbàtà kúrágàyà tó bá di lọ́la àtúkò sí. Ẹ jẹ́ pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kán bá a palẹ̀ ètò yìí mọ́ ẹ. Let's go there.
Butter my bread, oh, he changed my
Kó máa ró. Kó máa ró. Agogo ayọ̀ mi kó máa ró. Agogo ayọ̀ mi kó máa ró. Oró kango kango, oró kangẹ kangẹ. Oró kango kango, oró kangẹ kangẹ. Ibi gbogbo tí mo bá wà kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró. Àti káàkiri àgbáyé kó máa ró. Oró kango kango, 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 àní oró kango kango, oró kango kango. Ilẹ̀ Olúmọ kó máa ró. See you tomorrow. God bless you. Ó dàbọ̀.